Dá ọ̀run òun ayé, ó fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ pẹ̀lú ọgbọ́n ńlá àti òye ńlá àti ìmọ̀ ńlá. Ó dá olúkálùkù ní èdè tiẹ̀, ó sì fún wọn ní ilẹ̀ tiẹ̀. Wọ́n ní nǹkan bí 100 ọdún sẹ́yìn, a pa oríṣiríṣi ọ̀pọ̀ ènìyàn pọ̀, oríṣiríṣi èdè, oríṣiríṣi ilẹ̀, èyí tí Ọlọ́run ò dá, a so wọ́n pọ̀. Ṣùgbọ́n ọjọ́ pé lónìí, nítorí ìnira tó wà nínú àìṣe gẹ́gẹ́ bí tí Ọlọ́run ṣe fẹ́, àìtẹ̀sí ọ̀nà tí Ọlọ́run fẹ́. Lónìí, àwọn Yorùbá tá a papọ̀ pẹ̀lú àwọn èdè mìíràn, àjèjì èdè ènìyàn, a jáde kúrò nínú wọn lónìí, nítorí lórí ilẹ̀ tá a wà yìí, ibẹ̀ lẹ́yìn tí àṣẹ yẹn ti wá. Níwájú ilé tá a wà yìí, ibẹ̀ làṣẹ yẹn ti wá wípé ká sọ Yorùbá pọ̀ pẹ̀lú àwọn àjèjì èdè ènìyàn. Ṣùgbọ́n lónìí, lórí ilẹ̀ yìí gan la wá sí lónìí láti tú u ká, láti fọ́ ọ dànù, láti bà á jẹ́, láti kó Yorùbá kó padà sórílẹ̀-èdè wọn, kí olúkálùkù kó padà sórílẹ̀-èdè tiẹ̀. So a jáde nínú àgọ́ yẹn, a jáde nínú ìpapọ̀ yẹn, a jáde nínú plan àwọn ènìyàn lónìí, torí pé àṣẹ Ọlọ́run ni. Kó tá a bá dè láyé, a dè lọ́run. Èyí tá a bá sì fọ́ láyé, a fọ́ lọ́run. Èyí tá a bá fọ́ láyé, a fọ́ lọ́run, a fọ́ lọ́run. Láti òní lọ, Yorùbá jáde kúrò léjèèjì lájèjì èdè ènìyàn. Láti òní lọ, a jáde kúrò nínú àhámọ́. Láti òní lọ, a jáde kúrò nínú ìṣẹ́. Láti òní lọ, a jáde kúrò ní páńpẹ́ Sàtánì òkùnkùn tó so wá pọ̀. Adìẹ ajá tuntun, a gba òmìnira, a gba orílẹ̀-èdè tiwa, Odùduwà nation, Yorùbá nation. A bí lónìí, a jáde lónìí, a ti fọ́ ọ láyé, a ti fọ́ Ọlọ́run, a ti fọ́ ọ láyé, a ti fọ́ Ọlọ́run. Gbogbo agbára tó bá so pọ̀, ó fọ́ dànù láyé, ó fọ́ dànù lọ́run. Tàṣẹ tàṣẹ lóòjò ń rọ̀, tàṣẹ tàṣẹ ní ìrísẹ́ iná inú àpáta kì í kú. Àṣẹ Ọlọ́run ní afọ́ láyé, a sì fọ́ Ọlọ́run, afọ́ láyé, afọ́ Ọlọ́run.
Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ ìlérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kan, ọmọ Yorùbá. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ ìlérí. Àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kan, ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, ẹsẹ̀ tí ilé kan, ìfẹ́ àti ìṣọ̀kan ló yẹ wá. Àìgbọ́ra ẹni yé kò yẹ láàrin wa. Ká sowọ́pọ̀ kó lè dá. One voice, ohùn kan, ká fẹnu kò síbì kan torí ilẹ̀ wa. Tẹnu wa bá kò, ohun gbogbo máa dẹ̀rọ̀. Orílẹ̀-èdè Odùduwà ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àgbájọwọ́, àgbájọwọ́ la fi ń sọ̀rọ̀. Ohùn kan ló lè mú wa dókè. Ká ṣe ra wa lọ́kan, ọmọ Yorùbá. Gbogbo gómìnà gúúsù ìwọ̀ oòrùn, ó yá, ẹ dìde kíá, ẹ dìde, ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Ìfọwọ́sowọ́pọ̀ wọ̀nyí ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá.
Orílẹ̀-èdè Oòduà á tẹ̀ wá lọ́wọ́ o. Mo ní bẹ́ẹ̀ ló máa rí. Àlá wa di mímúṣẹ. Professor Akíntóyè, ẹ kú iṣẹ́ takuntakun. Àlá wa di mímúṣẹ. Ibà Ìgè 50 of Ààrẹ Ọ̀nà Kakanfò. Bàmí Gani Adams. Ààrẹ Ọ̀nà Kakanfò bàmí o. Ẹ kú iṣẹ́ takuntakun takun. Oòduà á gbè gbogbo wa pátá. Chief Alhaji Sunday Igboho. Ìgbòho, Ìgbòho mọ̀rẹ́. Ẹ kú ìfarajì ilẹ̀ bàbá wa. Ẹ kú iṣẹ́ takuntakun, mo kí yín o. Ah, Koiki Media. Koiki, mo kí yẹ. Ó kú iṣẹ́ takuntakun takuntakun. Koiki. Heritage Media ńkọ́? Heritage Media, ẹ kú iṣẹ́ o. Oòduà á gbè gbogbo wa. Erelu Àbíkẹ́ Adé. Àbíkẹ́ Adé, ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Citizen AY Ayọ̀ Ògúndìmù. Ẹ mà kú iṣẹ́ takuntakun takun. A ò ní bèrè tìjú láì. Ìyá Oòduà gbogbo UK. Ìyá Oòduà gbogbo UK. Màmá, ẹ kú iṣẹ́ takuntakun takuntakun. Bá mi tọ́jú ìyá èwe o. Ìyá èwe gbogbo UK pátápátá. Ó lè yọ àjọ ń ṣe ni. Oòduà Nation tiwa ni o. Aláwa di mímú ṣẹ. Ṣòwò ẹ o.
Odùduwà Nation wù mí yéye o.
Mi ò gbọ́.
Odùduwà Nation wù mí yéye o.
Àní ṣòwò ẹ o.
Odùduwà Nation wù mí yéye
Tó bá ti bọ́ sí tán kọ́.
Èmi àdèmájó máa yọ̀.
Èmi àdèmájó máa yọ̀.
Èmi àdèmájó máa yọ̀.
Àwọn ọmọdé sọ pé.
Odùduwà Nation wù mí yéye o.
Àwọn àgbà náà sọ pé.
Odùduwà Nation wù mí yéye o.
Gbogbo ọmọ Yorùbá.
Odùduwà Nation wù mí yéye o.
Gbogbo ọmọ Yorùbá lókè òkun.
Odùduwà Nation wù mí yéye o.
Wọ́n pariwo kárakára.
Odùduwà Nation wù mí yéye o.
Wọ́n ń fẹ̀hónú wọn.
Odùduwà Nation wù mí yéye o.
Wọ́n ló dẹ̀ tún wà wọ́n yéye.
Odùduwà Nation wù mí yéye o.
Tó bá bọ́ sí tán kọ́.
Èmi àdèmájó máa yọ̀.
Gbogbo ẹgbẹ́ Yorùbá pátápátá.
Èmi àdèmájó máa yọ̀.
Ìyá Oòduà.
Odùduwà Nation wù mí yéye o.
Ìyá Oòduà gbogbo UK, mo kí ẹ kí ẹ.
Nation wù mí yéye o.
Ìbà Gani Adams.
Odùduwà Nation wù mí yéye o.
Ó dẹ̀ wá wù mí yéye.
Odùduwà Nation wù mí yéye o.
Chief Sunday Igboho ló tún sọ pé.
Èmi àdèmájó máa yọ̀.
Máa jó mukúlùmukúlùmù kẹ́kẹ́.
Èmi àdèmájó máa yọ̀.
Ṣàìní jí kọrin kọrin.
Èmi àdèmájó máa yọ̀.
Bàbá lórílẹ̀‐èdè Oòduà.
Èmi àdèmájó máa yọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù là mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó
Bá a ṣe máa sign rẹ̀ rèé o. A máa kọ orúkọ wa. Èmi ti sign tẹ́lẹ̀, mo kàn fẹ́ fi hàn àwọn tí ò yé ni. Location 419 Nigeria, ìyẹn ti wà ń bẹ̀ already. Ìní lókè ń bí. Address, email yín. Email mi rèé, mo ti fi sí. Phone number. Mo ti fi phone number sí. Ẹ máa kọ town and local government. Mo kọ Èjìgbò Local Government, Ọ̀ṣun State. Ibí yìí lẹ ti máa choose ibi tẹ́ ń lọ. Ẹni tẹ́ bá wò dáadáa, ẹ máa rí Lower Niger South East, Lower Niger South South, Middle Belt, Yorùbá Land. Ẹ máa click Yorùbá Land yẹn. Wọ́n ní bí wọ́n ní write something. Mo kọ "I want Yorùbá Nation." So mo wá submit ẹ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn wa kí wọ́n ṣe é. Ó ti submit báyìí. Ẹ dákun. Ẹ rí i pé ó ti submit báyìí. Ẹ̀rí tán gbé wá. Wọ́n ní NINAS. Wọ́n ní "Your petition has been submit. Message has also been sent to your inbox for authentication. Thank you." So.
We have. The case is
And do you know that even the constitution that we use today, which is the 1999 constitution, denies what is called in law autochthony? In other words, there is no referendum, there is no plebiscite. The people of Nigeria did not vote to say, this is the constitution we want. It was imposed on us by a military decree, and yet it remains the ground norm. I mean, what a misnomer. We are not in a dictatorship, but we are running a constitution that we didn't vote for. And our administrative units have been carved on the basis of that constitution, supplanting our regional.
The constitution that operates in Nigeria today is a fraudulent, mischievous document foisted on Nigeria by a departing military junta. In fact, it is Decree 24 of 1999, which should have been a mere transitional instrument for governing a country of the stature and standing of Nigeria within the international community. I would have thought that the first item on the agenda of the government that came to power in 1999 was to address the issue of that constitution, its legitimacy. Because, like the Patriots observed, it told a lie against itself by saying that we Nigerians, under God, have agreed to live together, blah, blah, blah. There was no time when we were asked that question. And Nigeria, I believe, still requires what lawyers call an autochthonous constitution, a constitution that captures the needs and interests of the Nigerians, a constitution that finds legitimacy in the eyes of the citizens, not one handed down from low and high by a military junta.
Our present extant constitution is an imposition of the military, a Supreme Military Council that was not elected by anybody, that did not respect any known parameter in its recruitment except seniority in the army, that was lopsided in terms of its geographical identity of membership, imposed a constitution, enacted it like a legislation. It was not subjected to a plebiscite. It was not subjected to a referendum. In law, you say it's not autochthonous because the people did not agree that the 1999 constitution is their constitution. We didn't vote for its approval. So it's not cognizable in law as a valid constitution. It has been imposed on us by sheer force. And no government has had the courage to subject it to a national plebiscite. And if you do, most Nigerians will say, this is not our constitution. We've created local government and states administrative structures that do not obey any known parameter. We've taken away the sovereignty of natural resources from our people and concentrated in an omnibus and amorphous federal government that is characterized by inefficiency over time.
But Wole Soyinka, as a man of knowledge, has just expressed the fact, unlike, you know, individuals that parade themselves as professors of constitutional law and constitutional lawyers, senior advocates and the rest, who still continue to defend the 1999 Constitution as if it doesn't matter the source, it doesn't matter that it's a forged document, by claiming that the people made it and it has been shown that the people didn't make it. In a suit that was filed on behalf of Anthony Enahoro, Wole Soyinka, Bishop Gbonigi, Dokubo Asari, Ralph Uwazuruike, and a couple of others, Alhaji Yerima Shettima, who just gave that ultimatum.
Yeah,
He was part of the signatory to the lawsuit that was filed on their behalf by the Secretary General of the Lower Niger Congress.
I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 On the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? In this chamber, we try to federalize the police system. In this chamber,